Ògo Èrè Ọ̀run Sẹ́, orin yẹn jáde ní, I think, 1992, 91, 92 ni orin yẹn jáde. Olúwa fún mi ní orin yẹn ní nǹkan bíi ó ti lé lógún ọdún báyìí. Àwọn orin yẹn ó jẹ́ orin tí ó ní ìmísí. When I was going to start, God gave me a vision concerning Nigeria. Kí ni vision tí Olúwa fún mi? Olúwa sọ fún mi pé bá àwọn èèyàn mi sọ̀rọ̀ ní orílẹ̀-èdè yìí wípé ká múra àdúrà gidigidi, pé ìyàn máa mú. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí lolúwa ti fi hàn mí as far back as 83, 84.
Ògo ìrì ọ̀run sẹ́. Ògo ìrì ọ̀run sẹ́. Ògo ìrì ọ̀run sẹ́. Ògo ìrì ọ̀run sẹ́. Ọmọ Ọlọ́run gorí òkè, gbogbo ayé ń ké Hòsánà. Ó ṣe gbà mí o, ìrì ọ̀run sẹ́. Ògo ìrì ọ̀run sẹ́. Ògo ìrì ọ̀run sẹ́. Ògo ìrì ọ̀run sẹ́. Ògo ìrì ọ̀run sẹ́. Ọmọ Ọlọ́run gorí òkè, gbogbo ayé ń ké Hòsánà. Ó ṣe gbà mí o, ìrì ọ̀run sẹ́. Àyè mo ṣọpẹ́ o, ó ṣé o nínú ọdún yìí. Àyè mo ṣọpẹ́ o, ó ṣé o nínú ọdún yìí. Ẹ wá, ẹ wá wá gẹ́rẹ́ lórí iṣẹ́ mi. Ẹ wá, ẹ wá wá gẹ́rẹ́ nínú ayé mi. Ìwọ ló pè mí tó yàn mí o, má jẹ́ káyé pa kádàrá mi dà. Ògo ìrì ọ̀run sẹ́. Ògo ìrì ọ̀run sẹ́. Ògo, ògo, ògo ìrì ọ̀run sẹ́. Ògo ìrì ọ̀run sẹ́. Ọmọ Ọlọ́run gorí òkè, gbogbo ayé ń ké Hòsánà. Ó ṣe gbà mí o, ìrì ọ̀run sẹ́. Bàmí ìwọ ló pè mí o, àpè ní kì í máa yí pé ní ìṣeré o. Àì má ṣàrí rẹ o, ó ṣe o fún àánú rẹ. Iṣẹ́ tó rán mi máa rẹ o, má jẹ́ kí iṣẹ́ mi kó bàjẹ́ o. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ ló wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi.
O,